Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò mọ́ kaso like lala ọmọ oko Ìbàdàn kò mọ́. She be regretting about the oyè náà. Kò mọ́ kaso, mọ́ kaso lọ́jọ́ ta ẹ̀gbọ́n mi túwálè wọn bí bàbá yẹn dàtà ló tó bẹ́ẹ̀. Àwọn ilé ti da láyé láyé gbàtà àwọn ilé wà ní small, tán wà ní small pikin làá mọ̀ wọ́n. I don use your friend you see. Gbàtà wà small pikin làá mọ̀ wọ́n. Nísìnyí wọ́n ti ṣọ́nà àwọn kan wà, wọ́n lè yóò bá wọn travel. Wọ́n fẹ́ pé àrí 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 kí ló ka àwọn lè yóò bá wọn travel. Owó tó fẹ́ gbé lọ lóyìnbó yẹn ń gbénu ilé wọn. Wọ́n máa jókòó bí aláì wọ́n ti fẹ̀ tán ni. Wọ́n ní mò ń jẹun tó dáa bí mò ń wọṣọ tó dáa, mò ń lo mọ́tò lásìkò, mò ń pèèyàn lásìkò. Ẹ wá ní wá lọ jókòó sórí òyìnbó lóyìnbó nìkan ni. Wọ́n sọ fún ẹ pé wọ́n fún literate máa ń fún wọn. Àwọn ilé ìgbà tó sì ń wọ aṣọ tó sì wà ní pìkínì ni wọ́n ní Sunday ju pìkínì lọ. Ìwọ wa ọmọ Ọjọ́ta, olóyè lọ́jọ́ta wa ń ráre, wọ́n á fi ẹ́ wọ́n tẹ̀dì ojoojó ayé jàre. Ah, so that we enable her to continue to bully people among those that she bully her in pain today ní just. Gbogbo èyí tí mo ṣe yìí, verb Èkó ni mo ṣe, verb Èkó ni mo sì ń ṣe fọ́ọ̀rẹ́ mi. I didn't advise her to bully. Why will she bully? She will not bully. Ọmọ olóyè ni náà, wọ́n tó fẹ́ fi bully. Mo kàn sọ fún pé ibi tó ṣe lọ joyè yẹn náà jọ̀ta. Ah ah, it is possible they can collect the oyè from her. No, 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 no. Lọ́wọ́ sọ̀hún ta ni ike tọwọ́ sọ̀hún náà lè gbóyè yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ìlú nìkan náà lè decide kan gbòòrò ẹ̀ tó wà pé ó fẹ́ máa fọ ojú àwọn gbolẹ̀ tí wọ́n dé tó máa lọ ṣígun bọ́ba. Ọba gboyè lọ́wọ́ ẹ̀ ni. Ọba ò ní àṣẹ. Ọba náṣẹ ní lùlù, ṣùgbọ́n ọmọ kan, ọmọ kan wà tó jẹ́ pé ọba wà ń bẹ̀ ni. Ọba ṣebí ìjọba ló ń darí ọba ń sìn. Ayé ìgbà kan ni wọ́n fi oyè mọ́ ọba. Jọ̀wọ́n ìjọba ló ń darí ọba nílùú ń sìn náà. So gbogbo tó máa jẹ́ ti register pẹ̀lú bó ti ṣe gbẹ tí àwọn ìjọba bá rí pé ó fẹ́ borúkọ wọn jẹ́, wọ́n máa withdraw oyè náà. Ó ṣe ó fi ìgbéraga ọ̀rẹ́ mi, wàláì, bó ṣe wà núgò yìí, núgò yìí ló wà. Ó fi ìgbéraga bọ̀, ó dẹ̀ tún fi bí ọmọdé ni màá sọ pé ó ṣe àti efúlà fọ́ọ̀tì sí fúnra ẹ̀ wíyẹn fi ṣe. Wàláì, ká ló ti sọ síta ni màá ti sọ nǹkan tó máa ṣe fún ẹ lórí ibi. Ó mọ kí mo love ẹ. Wọ́n máa ń bú mi pé mo love ẹ fake, má dàwọn lómi ní fake. Ó gbọ́n tó wà bí ni mo love. Mo love wọ náà yìí kọ́ níbi tí wọ́n ni kò má jẹ́ fake ni gbà bẹ́ẹ̀ wà núgò dúró síbẹ̀ bá jẹ́ fake ni. After all, mo love ẹ, mo gbé ẹ síbí. Ó rí ìwọ ló wà ń bí, ìwọ rè ọlọ́pàá òun rè, ìwọ rè. Tó bá ní you are you say love àmọ́ rí love you fake n tó fi lè mú mi gbé ẹ síbí. Ṣé fake ni mo gbé ẹ yìí? Ta ló tó gbé ẹ bínú gbogbo? Sọ ẹni tó gbé ẹ sí. Ọmọ wọn tó ń ṣe ṣòfò ẹni ọmọ tíìmù ẹ gan wọn ò gbé ẹ síbí. Olóṣì wọn bínú gbé ẹ sí, wọn lè forí ẹ̀ẹ́dì ẹ. Ẹni bá máa yọ ọwọ́ mi báyìí, á ṣe kó tó jẹ kán torí ẹ gbà lọ́wọ́ mi. Ẹni bá máa yọ, tó bá máa yọ ẹ lápá mi, á ṣe gbàdé kan fẹ́ yapa mi mọ́ ẹ. Wà á bẹ́ẹ̀ o, gbà kìsì orí pé mo kìsì orí ẹ, orí ẹ gan ṣe wá tóbi báyìí ló fò máa fi orí ẹ orí gidi gbà ẹ, yóò fi bà tèmi jẹ́. Lọ dúró síbẹ̀, dúró síbẹ̀. Ta ló lọ́ọ̀fù ẹ tó mi nínú wọn? Kò sí comedy ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Sórí àsìkò mi lélẹ́yìí, jẹ́ ń jẹ́ o, jẹ́ ń jẹ́ àsìkò mi, àsìkò mi ní, àsìkò mi ní. Ààrẹ wúwo stay this and iye àsìkò mi ni mo wà yìí. Ọ̀rẹ́ mi, gbà kìsì orí ẹ máa jẹ́. Àsìkò mi ni mo wà, èmi mò ń jẹ́ lọ́wọ́lọ́wọ́, èmi mo ní ẹ. Gbogbo wọn tó wò mí yìí, wọn fẹ́ràn ẹ tó èmi. Èmi ni mo fẹ́ràn ẹ. Ọlọ́pàá sọ pé ó ti tóbi o. Ọ̀hún ẹ ẹ̀yin orí ni ó tóbi ń bí ẹ̀rí ni ó tóbi. Orí ẹ̀ tí wọ́n ti bully orí ẹ̀, àwọn èèyàn bully ẹ̀ gan. Ọmọ ní dọ́ọ̀dọ̀ bolo rẹ́kẹ̀tì, wọ́n bully ẹ̀. Bọ́bí jáde, má dàwọ́ lò. Bọ́bí ṣé ń jẹ́ ń bù ẹ́ lójú orí àwọn ọlọ́pàá yẹn lè jọ wọ́ ẹ débí. Kò lọ́rùn ẹ̀yìn, kò lọ́rùn, jẹ́ ń bù ẹ́.
Ọlọ́pàá yẹn yẹn ń bù ẹ bó ṣe wà yẹn sápamọ́ di àìdí ẹ yẹn ń bù ẹ síbí, torí bó ṣe wà yẹn, bó ṣe ń wà yẹn, ń gbọ́dọ̀ bù ẹ sápá. Gbogbo ẹni bá sọ pé mo ṣe bò sápá, nǹkan tó máa fojú yín rí. Dúró wo àwọn èèyàn tó ń comment eré mi pọ̀ máa ṣẹ̀wò. Ó yẹ oyè ojú yá comedy ni ó. Dúró síbẹ̀, dúró síwájú mi bó ṣe wà yẹn àti lọ police station ọ̀ràn. Tó bá lọ police station sí bá gbọ́, dúró síbí, dúró síbí. Foresee the evil and hide himself, but the single person and the punish provide 20 provide pastor dey. Pastor, kí ló kọ pastor ní ọ̀rọ̀ tá a sọ yìí? Pastor, ẹ má pastor, ẹ má preach ọ̀rẹ́ mi o. Àmọ́ ọ má preach ẹ o. Kí ló dé? Kí ló dé tó fi fà aṣọ ẹ fẹ́ yẹ lórí ẹ? Sórí ẹ pé ṣá, sórí ẹ pé lọ́rùn ẹ, sórí ẹ pé mi ò ah olórí òun ò pé. Ọmọ yìí ò gbọ́ràn, nfẹ́ kọ́ àwọn ọlọ́pàá rí ẹ. Ọlọ́pàá kẹ́ tó rí ẹ ṣe kẹ́ tó jẹ ẹ̀wọ̀n 20 for double ṣìkò olú ẹ̀wọ̀n ẹ filẹ̀ olú ẹ̀wọ̀n ó wà ń bí. Ọ̀rẹ́ mi, kí ló ń ṣe ẹ náà? Ó máa rẹ́rìn ibi tó bá wà ní. Kí ló ń ṣe ẹ? Ṣó yẹ oyórí kó bọ́ síbẹ̀. He did not hear that other party know people more than her. But yes, so but quiet when they are in Nigeria, I feel sorry for her, but I'm not a support. Èmi náà feel sorry for her o. Ọ̀rẹ́ mi, ọ̀ Sam ọ̀rẹ́ mi, èmi náà feel sorry for you. You know I feel sorry for you. You know me. You know I feel sorry for you. Eh? You know I always love you. No matter how they said that you àmọ́ rí o love ẹ, mo love ẹ. Kí ló ń ṣe ara kan tí mo sọ fún ẹ lélẹ̀? Ó máa gbórí ẹ̀ kó mi tí mo tọ́jú ẹ̀ sí. Ṣé fẹ́ kọ́ wọn ọlọ́pàá rí ẹ ni? Ṣé fẹ́ kàn rí ẹ ni? Gbogbo ẹni bá ní mo hide ẹ dárùn. Tẹ bá bú mi lórí show yín pé mo hide ẹ, ṣe ẹ fẹ́ kó lọ pèsè ọlọ́pàá yìí tẹ́ ṣe fún lára gbọ́n ẹ̀rọ pé kò tẹ́ lọ́rùn. Ọjọ́ 8 ló lò, ibẹ̀ ló ti ṣe new year. Láti ọjọ́ 8 lẹ́jẹ́ kúrò lálágan, ibẹ̀ ló ti jọ́ kejì new year lọ tó release ẹ̀. Ṣé wàá fẹ́ kó lọ kí wàá tún wá fi sílẹ̀? Ṣé rẹ pé ó yìí sì kíyàn lùzọ̀ rẹ ni? Yóò wà lálágbọ́n ẹ jẹ́ kí tí wàá lùzẹ̀ mọ́ ibi tó wà yìí wàá bẹ́ẹ̀ o. Ẹni tó bá lè rí ẹ mú lábíyá mi, ẹ ṣe kẹ́ tó jẹ, ẹ ṣe kẹ́ tó jẹ kẹ́ tó rí mú. Èèyàn ọlọ́pàá, ẹ ṣe kẹ́ tó jẹ. Comedy ní ọlọ́pàá, ẹ wá mú, màá release ẹ fún yín, wà ní ògò lọ́wọ́ mi. Ó máa ṣe King Kong lórí social media. Èmi àmọ́ rí èmi ọ̀rẹ́ ẹ̀ lélẹ́yìí. Ṣé rí èmi mọ́ ibi tó wà, ó wà ń bí òun rè. Ọlọ́pàá, ẹ wo, ẹ lè rí bójú bójú o, ọlọ́pàá ń bọ̀ o, ẹ para mọ́. Ó máa níyà ní àwọn, ó máa ṣe níyà ní ẹ̀wọ̀n. Irọ́ ni. Bójú bójú o, ọlọ́pàá ń bọ̀ o, ta ló fẹ́ mú o? Ọ̀rẹ́ mi o, ẹ wá mú, ẹ wá mú, ẹ wá mú yéé. Mo ti tọ́jú ẹ̀ pa ọ̀rẹ́ mi. Tí wọ́n náà rí pé iye ọkọ̀ alábàárò ojú mi àti pàǹbí májọ rí ẹ mú, ẹ wá rí mú. Iye ọkọ̀ alábàárò èjè mi àti èmi, iye ọkọ̀ alábàárò wa kò jù báyìí náà lọ. Iye kan alábàárò wa jù báyìí lọ. Ọlá ànábì wà láìsí iye dọ́kàrà Kẹmi mi àti òjù báyìí náà lọ. Àwọn olóṣì wọn wá ń wọ ọ̀rẹ́ mi nínú ìranù dédé. Ẹ wá mú, ṣe ní kẹ wá mú. Abẹ́ tí rí mú ni àmọ́ rí abẹ́ tí rí mú ni ẹ wá mú. Èmi mo yá wá nǹkan mi má yà. Iye kan alábàáwọn èmi àti ẹ̀ yọríbọ àti yèrè ọ̀rẹ́ kan ṣo tí mo ní lórí social media nìyẹn. Mo lóyà sí ìbàjẹ́, mo yà pọ́n sábíà. The first blogger to sue àwọn in New Year, ó tó sùn àwọn olówó ní o. Ẹ tó wá fẹ́ kó lọ ṣe léyà ń bẹ̀, ẹ wá wọ̀ abẹ́ tí rí mú ni àmọ́ rí. Police force only invite her for questioning lásán ni. She will not be detained. Tell her to gba station lọ now. Yóò ṣe máa gba station lọ. Ó ní ọmọ detain òun bẹ́ẹ̀ ṣe sọ pé parọ́ fún December nìyẹn tó lọ fẹ́ ọjọ́ ìyọba ńlá sùn. Ó ní bìrì lòun yìí lọ́ yóò sẹ́yìn káńtà. Èpè ló gbé ọba ńlá ṣe ní January. Ó ní Ojú òun pa kànnàkànnà pé ìṣàlàyé fún mi nìyẹn o. Ní December, bó ṣe ó lọ fẹjọ́ ìyọba ńlá sùn, ó ní in my house like this, bìrì náà yí sẹ́yìn káńtà ibẹ̀ ló àti ibẹ̀ ló látẹ́lẹ́ ẹlẹ́rẹ̀ ló ti gbàdé alágbọ̀n àtàlágbọ̀n ló ti gbàdé Ìkòyí. Ẹ wá ní kó tún lè eléyìí. Ó sì mọ̀ pé tá a bá gbóhùn lọ sábùjá lẹ́yìn Àbújá báyìí, Kánò lẹ́ ń gbóhùn lọ. But she clean, but if she clean as she say, I wonder why she be run. It unfair, is unfair to herself o. Ẹjọ́ run, kò trust gbogbo yín, kò trust yín. Wà ń bí jàre yẹn ń gbé iwájú pọ̀n, kò trust yín, wà ń bẹ̀. Ẹ má flag, kò trust yín. Wà láyà mi yẹn ń gbé ẹ wá, ń gbé ẹ sáyà. Kò trust yín, kò trust yín. If she clean bẹ́ẹ̀ yẹ sọ fún gbà December ní tó lọ fẹjọ́ ìyọba ńlá sùn, tẹ́ yí bírí sẹ́yìn káńtà látẹ̀lé rẹ̀, ó da alágbọ̀n látàlágbọ̀n ó di kirikiri. Ọjọ́ 8 ló ń bẹ̀. Ẹ wá fẹ́ tún tán lọ. Ń gbọ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ń gbọ́ wà lọ. Mi lọ, mi lọ, mọ̀ lọ jàre. Wà ń bí, wà ń bí. Èmi fúnra mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi wà láyà mi. Èmi ti gbé ẹ sáyà báyìí, jẹ́ ń gbé ẹ sábíyá. Olóṣì lóṣì, ó fẹ́ máa gbóòórùn àyà mi kó má lọ máa mú yàn. Wà ń bí torí ìgbà tó ń dáràn ó pè mí sí o. Ọ̀rọ̀ wá délé tó ń sìn àbí mi ni mò ń gbé ẹ káàkiri. Wà ń bí, má bọ̀, wọn ò ní rí ẹ. Ọlọ́pàá, ẹ má rí o. Ọlọ́pàá wá mú òun rèé. Bójú bójú o, ọlọ́pàá ń bọ̀, ẹ para mọ́. Ta lẹ fẹ́ mú? Bolo rọ́kẹ́ẹ̀tì onírà ọmọ ní dọ́ọ̀dọ̀ ẹnu ẹni gan kò tó ọ̀sẹ̀ ara mi ọ̀rẹ́ àwọn street ẹ̀wọ̀n street. Má dá wọn lóhùn, ọ̀rẹ́ mi, má dá wọn lóhùn, má dá wọn lóhùn, má dá wọn lóhùn. Ẹ̀yin tẹ́ bá trust ara yín, èmi trust ẹ̀. Ọ̀rẹ́ mi, ẹni tó bá máa rí ẹ mú, ẹni tẹ́ ṣe nínú ìgò yìí, tẹ́ bá ti gé lẹ́wọ̀n kó ra ticket, kó lọ ra ticket, kó dé, kó daṣọ borí and flight at 9. Wá wà alright. Òkété ó wà bí ó ti daṣọ borí. This nurse no matter of truth o, it's matter of cleaning herself ni. Ẹ jẹ́ kó ń ṣe true. Ẹ fẹ́ mú lọ síbẹ̀ kó lọ ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ àbí kó lọ, kó lọ. Ọ̀rẹ́ mi, ọba tiẹ̀ lọ ni o. Tó bá lọ péré, wọ́n máa fi ẹ́ cascos. Wọ́n á ní ìwọ ló ṣẹ̀wọ̀n first time tó kọ́kọ́ ṣẹ̀wọ̀n ní orí ní tó lọ láti ìlú òyìnbó lọ ṣe ẹ̀wọ̀n ọjọ́ 7, ìwọ ni eléyìí. Ah, your sister Ifo Ogogon dey on phone now. Let's go. No, I don't have sister Ifofo. Ẹ má kọ síbi. I no dey have any sister Ifofo. I don't have. I no, I'm not going anywhere. This is comedy platform. This is comedy platform. Any Ifofo Gogon, ẹ má kọ síbi o. I'm not there. I'm not going. I am doing my comedy. I am not a supporter of anybody. They have warned me to stay on my lane. All of them want me to stay on my let me stay on my lane. If you want to join anybody, go and join anybody. Me, I am not, let her there. She's my sister, she's my ọ̀rẹ́ mi gan sef ni. I am doing comedy. Wọ́n ti ń rọ́ mi mọ́ ẹni pé ìyá kẹsẹ̀ tí wọ́n á rọ́ mi. Ìgbà wo ni má kú òníkun ẹ̀wọ̀n sọ ẹ wá wọlọ̀? Ẹ má ẹ wò ẹ̀mí àwọn èèyàn tí wọ́n nù mí. Mi even kẹ́yìn lọ join ẹ̀gọ́, mi ò lè join wọn náà. Ṣe gbà pé orí admin lèmi ti wọlé ni? Orí admin ni mo ti wọlé náà. Mi ò lè join anybody. Orí admin, wọ́n ti gba page mi lọ lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tó kàn mí láká, tó kàn mí lẹ́sẹ̀. Wọ́n ti gba page mi lọ. Admin mo fi gbọ́lé báyìí. Ẹ tún wá ní wá lọ. Akílódé tẹ́ẹ̀fì fi adémídé mi lórí? Ẹ wo ẹni bá ti ń tútù case ẹ lọ lọ́wọ́ yìí, ibi ló wà. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi rè ìgàngán tó yàn. Ọ̀rẹ́ mi, má dà wọ́n lóhùn. She's doing her own, I'm doing my own. This is comedy platform. Our comedy platform wa, amọ̀ra wa máa ń dúró sórí ọwọ́ ara wa for now. Àwọn tí gbogbo wọn ti pààrọ̀ àmọ̀rí ó, àmọ̀rí ó, àmọ̀rí, àmọ̀rí ò ṣe case o. Ṣé wọn pé bẹ́ẹ̀ mi ṣe jẹ́ ọ̀rẹ́ mi òkété, àwọn iṣẹ́ ọ̀rẹ́ òkété, èmi lọ̀rẹ́ ọ̀rẹ́ gbogbo ayé dẹ̀ lèmi o. Mo gbé yín ní gbogbo ayé. So ìkọ́ tó jẹ́ kókó Tó kọ statement tó ṣe yẹn ni pé àwọn tó believe pé wọ́n máa gbà òun là, wọ́n disappointed. They really disappointed her because she trusted them as if wọ́n mọ èèyàn tó ga nínú ayé. Wọn ò mọ anybody, wọn ò mọ nada. Let me tell you something. Bí ọ̀rọ̀ agbẹ́dẹ́gbẹ́yọ̀, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Nílé ayé yìí, má gbẹ́kẹ̀lé èèyàn kó máa ṣe gbáhùn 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 gbáhùn. Wọ́n lẹ́nu ni, ó lẹ́nu ni. Ẹ má gbàgbé gbà tó kọ́ dé Èkó pé Èkó náà ń pe bí. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní Èkó náà ń pe bo. Ìwọ ọmọ Ìbàdàn, ó sọ pé Èkó náà ń pe bí. Sáwọn kí mo sọ lọ́jọ́ yẹn, mo ní gbẹ́nu sọ̀hún. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ta ló tì ẹ lẹ́yìn tó sọ pé Èkó náà ń pe bí? Àwọn ọmọ Èkó, má fi ojú tí wọ́n. Wọ́n á máa gbéyàn wò, wọ́n á máa gbéyàn ṣẹ́kù, wọ́n á máa wọ bó ṣe wéètò. Now wọ́n ti wá kọ, wọ́n ti gbé nǹkan lé ẹ lórí láti ọjọ́ Monday. Is that your friend? Tell her to report her friend by. Òun lélẹ́yìí o, ẹ̀mọ̀kọ̀ òun lélẹ́yìí. All roads settle. Òun lélẹ́yìí, òun lélẹ́yìí. Ó máa lọ, ó lóun máa lọ. Ṣó ti ṣe? Ó lóun òkè, ó fẹ́ máa lọ. Òkè, ó lóun fẹ́ máa lọ. Ẹ má worry, ó máa dàbújá, ó máa dàbújá, ó máa dàbújá. Ẹ má worry, ó máa dàbújá. Ṣé bí bójá fẹ́ kó lọ nìyẹn? Ṣé rí ẹni tí òkú kú ìpòlè kú gbé? Ọ̀rẹ́ mi, ilé bàbá ọmọ kì í gbọ́ ọmọ lẹ́rù lọ. Dìde pípí, dìde pípí, dìde pípí, pípí, pípí. Má dán àwọn èèyàn lóhùn. Sórí nǹkan táwọn ọlọ́pàá sọ pé àwọn fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni pé kí ló mọ̀ ní ó kọ̀ yẹ pé torí pé wọ́n ti gbé ẹ wanted, they can detain you just one day láti gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. After one day, you go back to UK. Sórí tó bá ti bọ́ ní ilé, má padà wá sí Nàìjíríà mọ́. It's not that à ń bẹ̀ lẹ́rù o, but you based in UK, Britico ní ẹ. Kí ló ń wá ṣe Nàìjíríà gan? O kọ́ 10 bungalow, kí ló kọ́ ẹ pẹ̀lú bó ló ti rówó 10 bungalow? Iṣẹ́ èlò ló ṣe tó fi kọ́ 10 bungalow ẹ? So èmi mọ̀ kọ́ tó ń lọ sọ́nà sọ pé ó sì ra ilé, fẹ́ máa tún ta ilé, fẹ́ dánmọ́ nílẹ̀, ó fẹ́ máa ra ilẹ̀ tún rẹ̀ tà. Kò sí problem, you can do it, but jẹ́ kí n sọ fún ẹ, sórí ẹni agbéjú òkun lé kò jọ ẹni agbada. Gbogbo àwọn tó gbọ́kànlé, sá fún wọn. Má gbẹ́kẹ̀lé ẹnì kankan, gbẹ́lẹ̀ rárá rẹ mọ́ níra rẹ, má ní ènìyàn nára rẹ, ní ara rẹ, má ní ènìyàn. Má fi èèyàn wò pé o mọ̀ wọ́n, because àwọn èèyàn míì gan tó rò pé o mọ̀ wọ́n gangan not push ẹ̀ síbi tó dé. Ká ní nígbà tó ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, tá ti rọ́wọ̀n èèyàn máa sọ bọ́yẹ máa sọ fèmí ń sìn pé àmọ̀rí, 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 má lọ, má lọ, má lọ, má lọ, má lọ. Èmi náà bí ká lórí tí mo bú ìwọ tí bá sọ pé àmọ̀rí ti bú mi rí, lọ gbé jáde, ó lè rí. Ṣé mo kí ń wò yín gbà yẹn ni? Ta lórí tí mo contribute sí? Ó dẹ̀ nígbàgbé, ojú àpá kò lè dàbí ojú ara. Even though you apologize tomorrow, ṣé ẹni tó ti bú tí wọ́n bá ń gbé àti láyé ọjọ́ òun jáde àti incident ẹ̀ jáde, ṣé o rò pé tẹ́ni yẹn bá rí wọn máa forgive ẹni? She will only forgive you lójú gbogbo àgbáyé. Inside, that person kò forgive ẹ. Gbàgbé bó ṣe jẹlẹ̀. Intelligent people ló wà lórí ayélujára. Kò sí bó ṣe lè sọ pé ó ṣẹlẹ̀, ẹni yẹn máa forgive ẹ ní inú, ní ojú báyìí, nítorí pé kò bá fi sọ lẹ́nu sílẹ̀. Nínú ẹ̀, ọgbẹ́ ọ̀kan sì wà lára ẹ̀, ọgbẹ́ ọ̀kan wà lára ẹ̀. Ṣé gbogbo àwọn tí ò ti rò pé ó bá jà, ó bú wọn, onárún ẹni, ṣé gbogbo wọn náà nọ̀rún ẹni? Bẹ́ẹ̀ ni màmí ẹ, ṣé gbogbo wọn náà nọ̀rún ẹni? Kò ń ṣe gbogbo wọn lọ́rùn ẹ̀ náà. Ìmí wà tí wọ́n jẹ́ fúnra rẹ̀. Tó bá ti ẹ̀ràn níṣẹ́ díẹ̀, wá fi tọmọ bá jẹ́. Ìwọ̀ntúnwọ̀nsì nìkan ògbọ́n kan tó rí ìbò bá ó ní ìwọ̀ntúnwọ̀n nìkan dùn mọ́, ìwọ̀ntúnwọ̀nsì nìkan dùn mọ́. Tí nǹkan tí bàtà yẹn bá ti ń lá, tó ti ń lé lé, ó tó tán láti ya ni. Tí wọ́n túnwọ̀nsì, tí nǹkan bá ti ń le jù, le jù, le jù, le jù gbà mí, ó ṣetán láti ya. Ìwọ̀n tí ó sọ ní sí pé gbogbo wọn tó rún ẹ, wọ́n wá ṣe bíi pé kíní kan, àwọn wo ló rún ẹ? Gbogbo case wọn tó bá jà, tí wọn bá gbé case wọn fẹ́ kó bá mi choose case side chick mi, àbí kó bá mi choose ìyàwó mi, àbí ìyàlé mi, àbí anything, ṣé mo ní kó bá mi lọ pa ni? Ṣebí wàá ṣe díẹ̀, wàá gbẹnu kó bẹ̀, wàá ní ká lọ settle ẹ̀ ní ọ̀dájí, wàá ní ká lọ settle ẹ̀ normal normal. Bí blogger ṣe ń ṣe nìyẹn. Tó bá rí pé ọ̀rọ̀ yìí ti ń lọ fà, wàá pè wọ́n ṣe lè lọ settle. Gbà mí, family matter, wọ́n máa gbé wá sórí láìṣe Oríyọmí ẹgbẹ́nu sí kámẹ́rà. Sóríyọmí ni ẹni Oríyọmí gan máa ń settle ọ̀rọ̀ mi lọ́ndájí.
Wo ọ̀rọ̀ màmá kan tó Yomi sẹ́sùn last week. Ó ní, "Màmá, mo fi Ọlọ́run bẹ̀ yín, ọmọ yín ti kú, ó ti kú, ẹ jọ̀ọ́." Ó bẹ ìdílé kìíní, ó bẹ ìdílé kejì. Ṣé o rò pé Oríyọmí ò lè ṣe kò lè go deep, deeper, deeper, deeper ni? Kò sí nǹkan tí a bá ti ṣe ní ayé yìí, ẹ jẹ́ ká máa fi àtúbọ̀tán sí. Àtúbọ̀tán tó fi síná fi ń wá ẹ lọ́jọ́ tèmi, ọ̀rẹ́ mi. Ah ah, owó ayé ti wà lára ọmọ yẹn àṣù ẹ̀. Gbà míì kò ń ṣọwọ́ ayé, ìgbà míì òun gangan ní agídí ọkàn. Ó ní ọmọ Èkìtì ní àbí ọmọ Ìbàdàn mísì Èkìtì, wọ́n gan ní agídí ọkàn lọ́tọ̀ ni. Sometimes you need just to check nǹkan tá à ń ṣe fúnra wa. Mo máa sọ fún ẹ pé I don't lose friend. We lose me, then check yourself. Happy, èmi mo máa àmọ́dá ọlọ́ọ̀, èmi mo máa wà happy. Ọmọ mi gbogbo wọn máa wà happy, my family wọn máa happy. Èyí fúnra mi mo jáde, inú ilé ni gbogbo wọn wà o. Mo lè bọ́tà, mo dẹ̀ ṣílẹ̀kùn wọn mọ̀. Mo dé láti ibi iṣẹ́, nǹkan wò pé mo kò kíkì mọ́lẹ̀ ni. Wọ́n wò mí pé ìyá yìí onímọ́tò lé ní. Mo dẹ̀ kíkì mọ́lẹ̀, mo dẹ̀ bọ́ síbi tí mo ti fẹ́ lọ ra oúnjẹ. Ẹ bá mi ṣe asset, mo fẹ́ jẹun bíbá yìí ni. Sórí mo dẹ̀ jẹ́, mo ṣe fídíò, ní fídíò gan-an ti ń rè. Mo dẹ̀ padà wálé, mo wá jókòó. Nǹkan tó wù mí nìyẹn. Èèyàn kan fúnra mi mo já ṣó ti gẹ̀tẹ̀, mi ò anybody tẹ̀lé mi lẹ́yìn, èmi fúnra mi mo lọ. Gbà tí mo dé náà kú náà pariwo ẹ, àwọn dẹ̀ sọ jẹ́ ẹ kò ṣe pàṣẹ rà fún gbogbo wa. Bó kàn ṣe wù mí nìyẹn. Sometimes mo kàn need láti jẹ strange food fún ara mi. Sórí, happiness is within you. Nobody can give you happiness. I cannot give you. Those people cannot give you. Nobody. Wọ́n nìkan lè fún ẹ happiness. Wọ́n rán mi ni, wọ́n rán mi ni. Jọ my ọ̀rẹ́ mi, do you even say that wọ́n rán ni, wọ́n rán mi? Ṣé o tí ń kẹ̀ṣà? Wọ́n rán mi, wọ́n rán mi, wọ́n rán mi. Okay, wọ́n rán ẹ ní pé wọ́n gbéṣẹ́ èèyàn fún ẹ. Nígbà tó lè sọ fún ẹ pé ẹni yìí ṣe báyìí, why can't you drop? Why drop case yẹn now? Why tó ṣe lè drop case yẹn? Wá drop case yẹn. Nígbà tí Lizzy Anjorin tó bí ọmọ, ṣé o mọ̀ pé àbísírin wà ní? Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé yẹn Lizzy ó yẹ kó ti gbàgbé àbò lórí bu, má jẹ́ ń bu yín lórí péjì mi o, wọn kì í mi ń ṣèpè. Ẹ mọ̀ pé àbísínwín wà ní. Mo ní ọ̀rẹ́ tó bí àbísínwín, depression ló jẹ́ kó bí àbísínwín. Ó bí ọmọ oníjọ́ kẹta, ọkọ tó gbọ́, àbúrò ọkọ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí fún problem. Ó ní kó dìde báyìí lọ́nà ẹ̀jẹ̀ ẹ̀rọ sórí ẹ̀. Láti gbà yẹn kò tí gẹ́ta rẹ̀ dìgbé mi. Ọmọ táwọn wí máa ti ọmọ 15 years. Ìyá yẹn máa ṣe gángangan, kò máa mọ bí òun bímọ. Ẹ pé gbogbo èèyàn ló máa ń rúlà tó bá bímọ. Ọmọ tó ti stop jọ mẹ́jọ, ọmọ nǹkan tó nǹkan ẹ̀ ṣẹlẹ̀ sí ní 4 days tó bímọ. Èèyàn kọ́kọ́ parọ́ mọ́ ni. Ha tó ṣe báyìí, wọ́n lẹ́jọ́ ẹ̀jẹ̀ bí rọ́ sí lórí ni. Di wákàtí ọmọ tí à ń bí yẹn ti wọ 15 years. Ọmọ tó bí gbà yẹn, second born, ọmọ méjì kọ́ tí kọ́ bí kan, second born tó fi nàbí sí yẹn, ó ti wọ 15 years nísìn. Ṣọmọ bí yóò bímọ yẹn ni? Ó dẹ̀ ṣì wà Nàìjíríà bẹ́ẹ̀. Orúkọ ọmọ yẹn náà fi ń pé máa jókòó sú ni. Ọmọ yẹn ti dàgbà. Ọmọ yẹn, wọ́n sọ fún ọmọ yẹn náà, you can't buy happiness. Wọ́n sọ fún ọmọ yẹn pé ọjọ́ kẹta tí màmá ẹ̀ bímọ, àbúrò ọkọ ẹ̀ ló sàn kankan tí ò ṣe fún ha tó ṣe báyìí, ẹ̀jẹ̀ rọ̀ sí ní orí ni. Àbí sínú ló wà dé ni. Ọmọ tá à ń sọ yẹn ti wà 15 years. Ṣe rò pé easy kíyàn bímọ tán kẹbẹ sí gbógun tì? Ẹ mọ ọkọ tó ń jà bí sínwín ni. Ẹ mọ ọkọ ẹ ọ̀hún tí bí ọyàn tí wà lábí sínwín lẹ́gbẹ̀ẹ́ yín rí. Ó wá di lọ́lẹ̀, wá padà wá ẹni kó má bínú. Mo máa ń wọ ẹlòmíì wá ní kí n má bínú. Ẹni ok, woman tó ṣe kinní yẹn, àbúrò ẹni tó ṣe kinní yẹn, ẹni yẹn ti wà l'Amẹ́ríkà. Gbogbo ìgbà ló máa ń sunkún. Anikadẹ lóhun mọ ọ̀rọ̀ yẹn ò dẹ̀ rí bẹ́ẹ̀ jọ yẹn o. Ah, àní abibude òun dẹ̀ ló òun ló fà á. Òun náà ní happiness náà. Gbogbo tó bá lọ yẹn Nàìjíríà, tó bá rí woman yẹn, ó máa ń ké ni, ó máa wò sú báyìí ni, òkúkú kò kún kankan. Ìgbà míì ọpọlọ ẹ máa settle, á sọ̀rọ̀ normal. Ìgbà míì ọpọlọ ẹ máa jókòó, ó máa bọ̀ sú ni. Láti ìgbà yẹn, ṣé ọmọ kan tó ń jà sí bísí ni? Ṣé life woman yẹn ṣó balance ni? Ṣé má bínú tí táàbùrò ọkọ ẹ bá sọ pé má bínú fún, ṣó tiẹ̀ mọ́ ni? Ṣó mo má bínú gan? Kò yí 15 years ní sí tó ti gbà tó àbí sí ṣe wà lára ẹ̀, ṣó mọ̀ ni? So ẹ̀yin kan wá wò pé bóyá now tí àtúbọ̀tán bá wá dé, ṣé nílé ayé yìí ni gbogbo ẹ̀yin tẹ́ bá ṣèkà tí máa jẹ́ ẹni tẹ́ bá lọ jẹ́ lọ́run, àbí kí ló wọ́ọ̀rí ọ̀run àníkọ́ jẹ́ ní ayé. Gbogbo ẹ̀dá tó bá sì mọ̀ ká ṣe, gbogbo ìwọ kọ́ bá kọ́ níkà tó fẹ́ ṣe ká ń gbénú ẹni gbàgbé kan tí mo sọ fún ẹ. Gbogbo ìwọ tó bá sì mọ̀ ká ṣe, máa rántí pé bó ṣe ń ṣe, Ọlọ́run ọba kò ń dójú tí èèyàn gbà mí. Ogun àmọ́ rírè Ẹ má gbàgbé fún mi bí sùwọ̀ ló jẹ́ kí n fine bẹ́ẹ̀ ṣe ń rí mi yìí. Òun ló fún mi ní beauty mi padà. Àmọ́ retí ní beauty. Ẹ má gbàgbé Ọ̀jájá Shopping Mall ní àwọn náà sì lè ṣe lọ́wọ́lọ́wọ́ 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 báyìí. Ready to wear Senegalese ni, Nipsum Luxury ni, Body Talk Ventures àwọn náà lè ṣe. Tẹ bá fẹ́ ra aṣọ ìgbàlódé, tẹ fẹ́ ra lace ìgbàlódé, tẹ fẹ́ ra Italian gold, àmọ̀rí comedy ni o, come back o. Bẹ́ẹ̀ ni o, mo ti ń polówó mi jàre. Tẹ fẹ́ ra Italian gold, ẹ jọ̀ọ́, ẹ má flag mi, kí ló ṣe yín? Tẹ fẹ́ ra Italian gold, ẹ lọ sọ́dọ̀ Body Talk Ventures. Àwọn náà lè ṣe, àwọn nìkan ló lè gbà yín lọ, àwọn ni wọn ò ní dá yín náà ní ṣe kínní. Ẹ jọ̀ọ́, ẹ lọ sórí péjì mi. Èmi lè má ti lè mi wọ́n ti àwọn agbanigbà, wọ́n fẹ́ gba péjì mi lọ́wọ́ mi, wọ́n ní rí gbà. Màá gbà nǹkan mi padà. Ẹ jẹ́ kí lọ bóyá mo sì lè rí gbà, màá gbà padà. Ẹ bí ṣe ń glow fún mi bí síwọ́ọ̀dù ni o. Èmi kan jáde lọ́sàn-án yìí, mo ń wọra mi ni pé ah, àmọ́ ní ẹ̀rú tí wàá bà mọ̀ rí lórí skin mi báyìí ni. Ìwọ ọkùnrin black and beautiful kan wà, mo yàn kan, ọ̀rẹ́ mi kan ní wọn ọ̀dà black, mo ní wàá máa glow ni, wàá máa glow ni. Kò dìgbà tí máa ṣe ń bọ́ṣọ káàkiri bí tí bá bọ́ṣọ sí àwọn òde ń ṣe, ó mọ́ bí ó dúdú bí ó mọ́ bí ó dúdú bí gbogbo ẹ̀ mọ́ pọ̀ ní ó ráìmù pọ̀ ní máláìkì rọ̀hún cream bẹ́ẹ̀ yẹn. Kò ṣe pé cream kan máa wà lórí. Leave it tomorrow to check it. Ok, kò dẹ́ ṣó ti yé yín. Ok, kí n fi sílẹ̀ dárọ̀ la. Ok, kí n má fọwọ́ kàn sí. Ok, mo ti bẹ̀ ṣe jàre mami, ẹ ṣe. Wọ́n ní kí n fi sílẹ̀. Ṣé mi lè sùn ṣá without kí mi ní lè sùn o? Ẹ jẹ́ ẹ wò ná bóyá ó tún máa ṣe. Ẹ jẹ́ ẹ wò ná, ẹ jẹ́ ẹ wò ná, ẹ jẹ́ ẹ wò ná. Ah, ẹ mà gbà mí kẹ́ ẹ. Kí ni mo ṣe fún yín tẹ́ gba péèjì lọ́wọ́ mi?